Yomi, ó ṣe live video, jókòó. Yeah, you have to wait. Ìwọ ló wait, Yomi. Ìwọ ló wait o. Ó jókòó ṣe you have to wait. Jẹ́ kẹ̀gbẹ́ fóònù ilé ẹjọ́ kì í act tètè ṣe náà. Mọ̀ pé mi máa mọ̀ máa imitate yàn. Ṣe báyìí. Yeah, you have to wait. Even if the person is guilty, even in the court of law, you are not guilty until you are found guilty. Wàhálà Bàbá Ìjẹ̀ṣà guilty. Ṣe bá àfipamọ́ tẹ́lẹ̀ ni? À ń fipamọ́ pé kí tó jẹ́ pé adájọ́ ló máa dájọ́ fún. Bàbá Ìjẹ̀ṣà guilty. Tí Bàbá Ìjẹ̀ṣà bá jáde, máa dá padà sẹ́wọ̀n yẹn. Ó guilty fún bọ̀tí mo rò. Ó guilty bàjẹ́ bàjẹ́ kò tó máa bá mi sọ. Tó bá jáde, máa dá padà sẹ́wọ̀n. Gbogbo láti mi máa ná sí. Wàhálà máa kálẹ̀ mi lórí ẹ̀. Gbogbo láti mi máa ná sí. Wàhálà máa kálẹ̀ mi lórí ẹ̀. Gbogbo láti mi máa ná sí. Wàhálà máa kálẹ̀ mi lórí ẹ̀. Gbogbo láti mi máa ná sí. Wàhálà máa.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti bí tẹ́tí mọ̀ wá. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Congratulations to Baba Ijesha o. Congratulations to Baba Ijesha o. This is not story anymore. Baba Ijesha ti jáde o. Baba Ijesha ti jáde o. Tí Baba Ijesha já jáde, máa dá padà sẹ́wọ̀n, máa ná last mi. Ọlọ́run ti ṣèyanu báyìí. A ní rírú ẹ̀ mọ́ o. Àtẹ̀ntínú bí, àtẹ̀ntínú òbí, àtàwọn fans Baba Ìjẹ̀ṣà, àtàwọn fans everybody. Congratulations to Baba Ìjẹ̀ṣà o. Ẹ jọ̀ọ́, ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lẹ́nu Alfulany.
A ní parí ìgbésí ayé wa sọ́gbà ẹ̀wọ̀n. Mo láyọ̀ láti sọ fún wa pé Bàbá Ìjẹ̀ṣà ti jáde lénìí. Bàbá Ìjẹ̀ṣà, Mr. Ọlánrewájú Omiyinka ti jáde lénìí. Today is 14th November 2025. Yeah, ó ti jáde lénìí. Kódà mo ṣẹ̀ṣẹ̀ àṣẹ̀ṣẹ̀ tún sọ̀rọ̀ tán báyìí ni. Ó ti jáde lénìí. Alhamdulillah, adúpẹ́ fọlọ́run ọba, ọba tí ó mú un lọ, torí kò sí ní tọ́lọ́run ó ṣe láyé tí kò ní má fi àyè ọpẹ́ lẹ̀. Lílọ tó lọ yẹn, àmọ́ tọ́lọ́run fi ṣe. Àwa dájọ́ fẹ́nìkan bí o, àwa sọ pé ẹnìkan ló jẹ̀bi o, ẹnìkan ló jàre o. Ṣùgbọ́n mo láyọ̀, mo kódà mo láǹfààní àti wà pẹ̀lú ẹ̀ nínú Ramadan tó lọ yìí, nígbà tí a gbé oúnjẹ lọ sí ibẹ̀. Mo láǹfààní àti wà pẹ̀lú ẹ̀, àjọ kírun, àjọ rí kírun pẹ̀lú àwọn imam mọ́ṣáláṣí ibi tí wọ́n fi pamọ́ sí ní correctional center, ibi tí wọ́n fi pamọ́ sí. Àtìgbà yẹn lÓlúwa ti ní kí òun náà súnmọ́ Ọlọ́run, dẹ́ gbé Ọlọ́run, ó dẹ̀ wọ́n ń bẹ̀ títí títí tÓlúwa fi kọ́ kádàrá wípé ìní lọ́jọ́ pé tó máa jáde. Ẹ rí i pé wọ́n ti gbé àwọn news kan kọjá nígbà kan, Bàbá Ìjẹ̀ṣà, Bàbá Ìjẹ̀ṣà has been released, wọn oríṣiríṣi tó ti gbé. Gbogbo ìgbà yẹn, fake news ni. Gbogbo ìgbà tó ń gbé yẹn, fake, fake, fake news ni. Ló jẹ́ kí n sọ fún èèyàn kan pé anything tẹ́ bá rí lórí page Sebilu Najat Concept, à ní gbé fake láéláé. Àwọn kan ní ẹ̀dẹ̀ ń post fọ́tò ẹ̀ kẹ́ ẹ lè rí traffic, kẹ́ ẹ lè rí viewers. Wọ́n lè rí viewers. Sebilu Najat mà ní kì í máa ṣe ti gbéraga. Alhamdulillahi rabbil alamin. Sóhun ò ti ní viewers tiẹ̀ fúnra rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀? But àwọn tí wọ́n comment bẹ́ẹ̀ náà, a lè blame wọn o, a lè blame wọn o, torí pé oníranran ni àwọn èèyàn ti gbé nípa ẹ̀ tí ò dẹ̀ padà rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n confam ni mò ń sọ fún wa lénìí wípé ó ti jáde. Alhamdulillah, alhamdulillah, alhamdulillah. Mo bá yọ Ọlọ́run abẹ́ bó ṣe jáde yìí, Ọlọ́run má jẹ́ kó jáde lókú lọ́wọ́ o. Má wàá fi gbogbo àwa torí ẹlòmíì ò kúkú mọ̀ rí, ẹlòmíì ò rí rí. Ìfẹ́ náà ló mú ẹlòmíì, wàláì, ìfẹ́ ló ṣe ẹlòmíì. Wọ́n fi wá replace ẹ o. Abẹ́ Ọlọ́run ọba, ọba alágbára o. Ní àwọn Yorùbá máa ṣàdúrà yẹn, tó bá tún kù lẹ́yìn, kọ́lọ́n kò yọ, kọ́lọ́n má jẹ́ kó kù lẹ́yìn mọ́ ni.
Ọlọ́run má jẹ́ kó má kú lẹ́yìn fún un, kó má kú lẹ́yìn fáwa náà tá a jẹ́ olólùfẹ́ ẹ̀. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára ẹ̀. Confam ni Ọlánrewájú Omiyinka aka Baba Ijesha has been released today. Olúwa ti kó yọ lénìí. Tí Baba Ìjẹ̀ṣà bá tó bá máa padà sí prison ní correctional center, ó fẹ́ lọ fún wọn lówó ńbẹ̀ ni, ó fẹ́ lọ fún wọn lóúnjẹ ńbẹ̀ ni, òun náà fẹ́ lọ ṣètọrẹ àánú ni fún wọn ńbẹ̀, torí pé nínú ẹ̀kọ́ tá a fi kọ́ nígbà tá à ń lọbẹ̀ náà ni pé ibi yìí ṣe òpin. Kéèyàn wà ní correctional center kì í ṣe ojús mo kì í púpọ̀, kì í ṣe òpin ayé pé ayé tiwa bàjẹ́. No, tó fi ẹ rí i pé prison ló máa ń pè tẹ́lẹ̀tẹ́lẹ̀ kan tó wá change sí correctional center láti lè fi correct ibi tó nǹkan tó bá bàjẹ́ nú ayé èèyàn, láti lè fi correct ẹ̀ ní ẹ̀gbọ́, láti lè fi correct ẹ̀ ní kọ́lọ́ ń jọ nínú àánú ẹ̀. Téèyàn bá dẹ̀ zuri sijna marratan fil umur, téèyàn bá lọ visit correctional center lẹ́ẹ̀kan, èyí ó mọ títóbi Ọlọ́run, wàá mọ iyì tó ń bẹ, wàá mọ iyì tó ń bẹ lára freedom. Làáfàá kan fi sọ wípé la ya'rifu qimatal firagi illal masjun, ẹnìkan ò lè mọ iyì freedom láyé ju ẹni tó wà lọ́gbà ẹ̀wọ̀n lọ. Sórí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó rò pé ẹlòmíì ti travel out, so Shakur Ọlásùnbọ̀ Abdulbasi Sheikh tẹ̀rù pé ẹlòmíì ti travel out, ẹlòmíì ò sí Nàìjíríà mọ́, ẹlòmíì wà lamẹ́ríkà, ẹlòmíì wà ní Canada. Wallahi, téèyàn bá débẹ̀ yẹn, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn top top kìíní tó rú ààrẹ rò pé wọn ò sí Nàìjíríà, wọn ò sí ní Nàìjíríà mọ́. Ah, ìyẹn ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ọlọ́njọ́ nínú àánú ẹ̀. Kí ni ò sí ń bẹ̀ yẹn tán? Field ńláńlá wà ń bẹ̀ tó ti ń play ball, mosque ńláńlá wà ń bẹ̀, church wà ń bẹ̀, oníranran èèyàn ló wà ń bẹ̀. Ah, la ilaha illallah, ẹ̀wọ̀n dàbí ilé. Ah, ah, ẹ̀wọ̀n dàbí ilé, lọ́mọjà fẹ̀wọ̀n ló gbá. Ha, ẹ̀wọ̀n mọ̀ dàbí ilé. Sórí kéèyàn mu gàrí láàárọ̀, kó mu gàrí lọ́sàn-án, kó mu gàrí lálẹ́, kó dúpẹ́ fọlọ́run. Mi ì tí ì ra mọ́tò, mi ì tí ì kọ́lé, mi ò ní mansion, mi ò ní mọ́tò ńláńlá kan tí mò ń gbé rìn. Dúpẹ́ tiẹ̀ fọlọ́run, dúpẹ́ tiẹ̀ fọlọ́run. Ah, sórí kò lè jáde ńlé láàárọ̀, kò lè jáde káwọn ọmọ ẹ lè rí ẹ, kí ìyàwó ẹ lè rí ẹ, kọ́kọ́ ẹ lè rí ẹ, kọ́ ẹ lè kíra yín, ẹ káàbọ̀ daddy, ẹ kú lé mummy. Ah, oore ńlá ni o. Ọlọ́run má gba freedom lọ́wọ́ wa o. Lọ́njọ́ nínú abẹ̀bẹ̀ o, má gba freedom lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa o. Ah, má gba freedom lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa o. Ẹ̀yin àwọn èèyàn ẹlòmíì ò mọyì freedom. Hey, anabuwa Muhammad sallallahu alaihi wa sallam, anabi ní ìdára méjì kan bẹ, oore ńláńlá méjì kan bẹ, ní mọ̀tán, oore ńlá méjì ni tó já sí wípé àwọn èèyàn mọ yìí ẹ̀, àmọ́ oore ni. Alákọ̀ọ́kọ́ bẹ, asẹ́hàtù, kéèyàn lálàáfíà, wal-farag, kéèyàn sì ní freedom. Ní mọ̀tán, ìdẹ̀ra ńlá méjì ni. Ẹni tó lálàáfíà tó dẹ̀ ní freedom, ìdẹ̀ra ńlá méjì tó tóbi ni tọ́lọ́ máa ṣe fẹ́rú ẹ̀. Lọ́njọ́ nínú àánú ẹ̀, má gba freedom múlẹ̀ lọ́wọ́ gbogbo wa o. Bàbá Ìjẹ̀ṣà, akí ẹ kú oríire o. Congratulations to you. Akí ẹ kú oríire o, akí ẹ kú oríire o, akí ẹ kú oríire o, akí kú oríire. Ẹsẹ̀kẹsẹ̀ tó dẹ̀ ti jáde yìí, wàláì, àwọn aláàánú èèyàn kan tí mi ò ní láǹfààní àti lè dárúkọ wọn dẹ̀ ti wọ́n ti náwó sí i. Kọ́ ló ń jọ nínú àánú ẹ̀, kọ́ ló ń bá mi ṣàánú ẹni náà, ẹni tó ń bá mi náwó sí yẹn, kọ́ ló ń jọ, kọ́ ló má padà dá ẹni yẹn náà padà sẹ́wọ̀n, kọ́ ló má ti ẹni yẹn náà mẹ́wọ̀n. Bàbá Ìjẹ̀ṣà, congratulations to you, congratulations to you.
Because ìsìn ní kálukú ó mọ sórí ọmọ ìyá mi, bó bá ń rìn mọ́ fura, bá rìn àfura o, ayé ò rí bẹ́ẹ̀ o, yóò rí bẹ́ẹ̀ o, yóò rí bẹ́ẹ̀ o. Ọjọ́ nínú àánú ẹ̀ kọ́ ló máa ṣàfihàn ẹ̀ṣọ́ wa. Ẹ̀ bá rìn, ẹ̀ bá rìn kó máa fura. Ah. Bá rìn kó máa fura ni o. Ẹ bá ti ń rìn báyìí. Ẹ ló báwo ni? Alpha, ṣó tí wàá gẹ̀tì ẹ̀?
Ẹ̀rọ ẹni ò tí ì pè mí gbà lónìí àkókò náà ni.
Ok, ó dà.
Pè
Pè mí, pè mí, pè mí, ṣùgbọ́n ok. Ìkọ̀ra fún yín ní ìtọ́wò kékeré. Eléyìí tí mo ṣe yìí ni mo bá sọ̀rọ̀ o, ìtọ́wò kékeré, ìtọ́wò kékeré. Ẹ padà rí live, live and direct. Wọ́n máa padà sórí feed ẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Á padà sórí feed ẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ògo yẹn wọ́n wá búyọ lọ́nà dáadáa. Gbogbo ohun tó ti wá, gbogbo ohun tó ti sọnù fún lọ́dún tó tọ́lọ́run fi pamọ́ yẹn, Ọlọ́run á bá mi dá padà fún ní dáadáa ní multiple. Ọlá títóbi Ọlọ́run. Gbogbo ohun tó ti sọnù fún mi àti ẹ náà, kọ́lọ́njọ kó dá padà fáwa náà ní multiple. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára ẹ̀, ọlá ògo ẹ̀, ọlá ìpè méjì, ọlá ṣé gbogbo ẹ̀ olólùfẹ́. Ọlọ́run á san yín lẹ́san olóore o. Nígbà tí mo rí comment àwọn èèyàn lórí tí wọ́n post lórí péjì Sebil Najat, táwọn kan ní ṣòótọ́ ni irọ́ ni, ló jẹ́ kí n jáde wá, kí n kàn wá kí n kàn wá sọ fún gbogbo èèyàn pé òdodo ni o, òdodo ni o, òdodo ni o. Kọ́lọ́ ń jọ nínú àánú ẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ tóun náà ṣẹ̀, kọ́lọ́ ń bá wa dáríjì. Kò sẹ́ni tí ò kò sí ẹni tí ó mọ̀ ọ́n rìn kórí ẹ̀ má mì. Gbogbo ọ̀nà táwa náà tá a gbà táwa náà fi ṣe Ọlọ́run, kọ́lọ́ ń dáríjì àwa náà o. Àti wọ́n tó ń wò mí náà, má fẹ́ ẹnì kankan ṣe yẹ̀yẹ́. Kò gbọ́ mi yé? Má fi ẹ̀dá kankan ṣe yẹ̀yẹ́ láyé. Ìyáka antushmita, má fi yàn ṣe yẹ̀yẹ́, má yọ̀yàn, torí pé má farku baynaka wa bayna al-mubtala siwa rahmatillah. Sórí kò sí yàtọ̀ kankan láàrin ìwọ àti ẹni tọ́lọ̀ ń fàdánwò kan. Kò sí yàtọ̀ kankan láàrin yín ju pé ìwọ ra àánú Ọlọ́run ọba gbà lọ. Má fìyàn ṣe yẹ̀yẹ́, má yọ̀yàn. Èní la rí àmọ́lẹ̀ tó lè mọ́la. Àwọn Yorùbá dẹ̀ mọ̀ọ́rọ̀ sọ púpọ̀, wọn á ní tẹni tó dé la rí àmọ́ tẹni tó ń bọ̀. Kọ́ ló ń jọ, má jẹ́ kí nǹkan burúkú kó wá fẹ́mi àti ẹ. Kọ́ ló má jẹ́ kí nǹkan burúkú wá fẹ́mi àti ẹ. Kò sí nǹkan kan láyé yìí téèyàn bá ṣe Ọlọ́run ju wípé kó wá foríjì lọ́dọ̀ Ọlọ́run. Tó bá dẹ̀ wá foríjì lọ́dọ̀ Ọlọ́run tán, kó má padà sídìí ẹ̀ṣẹ̀ yẹn. Ọlọ́run ní ọba aláforíjì ni mí. Kò gbọ́ mi yé? Ọba aláforíjì òun lọ́lọ́run, ọba aláforíjì lọ́lọ́run. Tí yẹn bá dẹ̀ ti tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run pé nǹkan tí mò ń ṣe mi ò ṣe mọ́, sórí ìwọ tó bá tó wá ní ẹ̀ ó ṣe nǹkan báyìí nígbà kan báyìí, ebi wọ́n ló ṣe nǹkan báyìí, ìwọ gangan lẹ́lẹ́ṣẹ̀. Ọlọ́run tó dá wa gan à ń ṣẹ̀.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.